I thought you raised 1 million for Yomi. Why? Why? Why did you do that? If you wanted to give Yomi money, you should have given Yomi money. Yes, it's your platform, but you know a lot of people believe in you. When you tell them don't do this, they won't. When you now take the lead to do it, you are allowing this guy to continue to scam and keep coming up with something else. VDM does not go to, VDM doesn't come to the public to ask for funds.
Of course, yes. Of course.
Okay, NGO should not be asking for funds. Berekete did not come to the public to ask for funds. Oriyomi will not come to the public to ask for funds. Ah, okay, oh, ẹ fún wa ń fund o, a fẹ́ lọ jà fún lágbájá báyìí. And there is no fund involved in this. Why did Papariano do that? Why did you do that? I understand you probably want to kí lẹ máa ń pè òyìnbó yẹn náà. You probably want to throw, no, it's not subtle jabs, but you want to pinch some useless foundations, unregistered and on. You want to pinch them. You want to use that to kó fi láwọn síá, ó fẹ́ fi síá pa wọ́n. Ó fẹ́ fi pa wọ́n unregistered and unfounded foundations.
Supreme, ẹ ti ẹ get ẹ pé okay now.
But why? Why will you do so? And that is one thing I don't do.
Why? Àti Gùrẹ́sì.
Èwo ni yín mú? Kí ló yín mú fún?
Ẹ fi Spicy Gist lẹ́ẹ̀jẹ̀.
Jẹ́ mute ẹ̀. Kí ló yín mú fún?
Ẹ fi Spicy Gist lẹ̀. Ẹ get point.
Why she come up?
Why tó ṣe jẹ́ pé Gùrẹ́sì ló ń blame nísìn àti King White, àwọn tí wọn ò rí commissioner, tí wọn ò fojú rí?
Àwọn Guresi kọ, Guresi just walk by. I mean, let's call a spade a spade. These people have nothing to do with it.
King White wá, ó fẹ́ wá dẹmọ lọ́jọ́ yẹn ni. He just came there, okay, let me just come and do a little bit of show off. Wọn ò rí Benjamin, wọn ò rí Benjamin Hundeyin débi pé wọ́n máa rí.
Àní ìjọ́wò síjọ́wò, ìjọ́wò síjọ́wò, Yomi. Tó bá dẹ̀ yẹ pé if that is your claim, why do you keep asking the public for money? Stop. Let the public breathe. Yomi, let the public breathe. Mi ò ṣe àkókò drag ẹ̀, mo kàn sọ pé for now, don't ask for money from the public. Kí ló ń béèrè owó fún, Yomi? You were at Cotonou when you lied to the public that you would be at the inquest on the 11th. You made that statement when you were already in Cotonou. Oníkọ́wọ́ ẹ kákò báyìí ni tó bá lọ sí tí ò bá lọ sí inquest. I'm still waiting for Yomi, stop it now. Kórí ẹlẹ́dàá àwọn public kó má bàa fìyà jẹ. This is becoming too much. Ó ti fọwọ́ public lọ sí àgbẹ̀ London lẹ́ẹ̀mejì, ó ti fi gbé Kórèdé lọ. Isn't that good enough? Ó tún fẹ́ fi owó public rán ìyá Kórèdé lọ sí London kó lọ jókòó tọ́mẹ̀. Oh, they stop it now. You were already at Cotonou. Okay, Yomi gba owó, ó lóun fẹ́ ṣe mega rally. Yomi ò ṣe mega rally. Ó lọ jẹ meat pie lọ́dọ̀ ọlọ́pàá ni. Wọ́n jókòó síbẹ̀. The sir. So the money for the mega rally, people kept. Okay, olóhùn mega rally ò ṣe mọ́. Okay, olóhùn fẹ́ lọ. When he spoke to me, mo ní, well, that's a better idea. Àwọn tẹ́fẹ́ torí ẹ̀ ṣe rally. Those are the people you are going to actually see directly. He called me. Okay, after that, he said òun fẹ́ ṣe symposium. People continue to donate money for symposium. Yomi, where is the symposium? Oh, tún ṣe symposium mọ́. Where is the money for the symposium? Wàá ní you have used it judiciously. Judiciously on what? What and what and what have you used the money for? Okay, oh, tún ṣe symposium mọ́. You changed your mind. You said o máa ṣe 3 days rally around Panti area. People kept donating, donating, donating. I mean, bí téèyàn kan ò bá bàjẹ́, téèyàn kan ò ní dá o. That is rule of life ni. The òtún òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀. Òtún ló máa ń ṣe ẹ̀wọ̀n rárẹ̀. Yomi máa jẹ àwọn míì, ó máa jẹ wọ́n máa yé tán Ni people, some people will never leave Nigeria. Yes, Yomi will be collecting money from you to buy tickets to travel all around the world. Because at something, there is no owó public ṣì wà lọ́wọ́ mi, 1.72, 1.720, 80 nínú 1.8, ₦80,000 péré la ṣì ná, ₦80,000. There is no need for money for now. There's nothing. Mo bẹ̀ Yomi títí kó lọ sí inquest. Go and introduce the 33 seconds video at the inquest. Kò lọ, àṣé Yomi ti wà ní Kútọ́nù. So when we were busy defending you that there's a one man protest, aṣọ lọ survey Kútọ́nù, lọ wo bọ́. You went there to go and you went to the toll gate to go and make some enquiries on how to pass through Cotonou, because mi mọ tó lé ẹ ní Murtala Muhammed Airport. Kí ló lé ẹ ní Murtala ń bẹ̀ yẹ? I mean, stop ṣe bẹ́ẹ̀, stop it. Now, you are going to be blaming Gracie, you are going to be blaming King White. Nǹkan tí wọ́n mọwọ́ tí wọ́n bẹsẹ̀. I mean, let us always, we cannot get justice with an injustice. Yé parọ́ fún wa, yé parọ́ fún wa anyway. Even ìgbà tí mo support foundation yẹn, mo kàn mọ́ support foundation yẹn nítorí mo fẹ́ fi síyá pa wọ́n náà ni. Mo fẹ́ fi pa wọ́n unfounded foundation. And I believe that is exactly what Papariano tried to do. But Papariano, you shouldn't have come to the public to ask them to donate towards that cause. You should have used the money out of your pocket to fifi, to bá fẹ́ fi ṣe fọ́rífọ́rí. Because I do understand the game. I mean, I'm in my mid 50s. Ilé ayé ni most of you ti bá mi. But you shouldn't have asked public to donate. Allow this public to breathe. Some people are so emotional with justice for Mohbad. Even tó bá rí jẹ, ẹ ṣáà nìkan mú owó wá pé ẹ fẹ́ ṣe nǹkan báyìí. They will want to contribute because everybody really want justice for Mohbad. Apart from the olórí burúkú Temis platform, wọn ò fẹ́ just wọn ò tiẹ̀ care. They are not even dragging Naira Marlians. They are not even calling here. This ọmọ òṣì yìí, bá mi block ẹ. Ọmọ kí ló ọmọ yìí ń jẹ olójú moonlight yìí, Ayínká yìí, bá mi block ẹ, bá mi block ẹ. Mo fẹ́ block ẹ, kí n sáré block ẹ. Ah, báwo mo ṣe lè block ẹ o? Shit, anybody bá lè block Yínká, bá mi block ẹ dànù. Ó kó ẹ̀gbọ́n ni mi ò fẹ́ tó wọn máa gbọ̀n. Ẹ̀gbọ́n ni kókó gbígbọ̀n ẹ̀ kókó jáde kúrò níbà. Ó dàbí ẹ̀ńtọ́ mi ìfọ́sì kókó ṣì ẹ̀ lọ sí orí platform tó ti jọ ń ṣòṣì lọ́hùn, kó máa kú ṣì ẹ̀ lọ́bẹ̀. So as I was saying, Yomi, stop it. Stop saying somebody truncated this, somebody truncated that. Stop it. Everybody wants justice. Everybody, different angles, but everybody fi ń wá justice. So are you telling me that you are the only one that is looking for justice? Ẹ bá mi block Yínká. Ẹ bá mi block ẹ̀gbọ́n nìní. Tó o máa gbọ̀n bí ẹni tó dà wèrè pèsè. Ẹ bá mi block ẹ̀ dànù dànù, mi ò ráyè òṣì. Yomi, stop it. Yomi, it's about time. Allow the people to breathe. Allow the public to breathe. People want justice for Mohbad. Tó bá ti ní àti ní fóònù Mohbad ti wà lọ́wọ́ ọlọ́pàá. People will be excited. You will gaslight them with that statement. They are willing to put their last kobo. Tó ń bá lóúnjẹ jẹ gan, wọ́n ready láti fi owó oúnjẹ wọn sílẹ̀. Because they truly want justice. You are milking them. Ẹlẹ́dàá public á dẹ̀ fìyà jẹ. Ẹlẹ́dàá public á fìyà jẹ. Stop collecting money from the public. Fi owó ẹ̀ ṣe. Ṣùgbọ́n wọ́n ní Hollywood àbí Nollywood? Ṣé Hollywood? Èwo ni Hollywood? Èwo ni Hollywood ní America? Ṣebí Hollywood star ni ẹ́, Nollywood star ni ẹ́. Nollywood. Yinka, you are not welcome here. If I have a means of blocking you, I'm blocking your ass off.
Blocking your ass off. Ṣùgbọ́n ní Nollywood star ní àbí Hollywood star ní ẹ́? Ó yẹ Hollywood star, ó yẹ kó jẹ́ ọmọ tó ń fowó ṣeré ni nà. Odógún là ń pè ẹ́, odógún, ọmọ tó ń fowó ṣeré. Àwọn tó ń pè ní odógún wọn nínú àwọ̀ta. They don't go to the public to be begging. They don't go to the public to be begging. Wá tiẹ̀ ṣé ká tiẹ̀ rí, ah, we've done this, we've done this, we've done this, we've done this. Now we need a little support here and there. Ìwọ nìkan dẹ̀kọ́ ló yẹ kó máa gba owó yẹn sínú foundation ẹ̀. That is why I refused. Ká ní owó ọwọ́ mi tó fẹ́ fi ṣe media, tó fẹ́ fi ṣe media, ká ní a ti kó fún ẹni. Wà ní ó ti lọ sí, ó ti lò ó judiciously. Gbogbo ẹ̀ judiciously náà ni. Ah, kò tó bá dẹ̀ ti di end of the line, where is the rust? Wà á ní pé wọ́n sabotage. Bí Kúdí ò sabotage, wà á ní Bíọ́dún sabotage. Òtútù ní Gùrẹ́sì ló sabotage. Òtútù ní wípé tatu ló tún darúkọ sí King White ló sabotage. Ó sì jẹ́ wọ́n nìkan náà sabotage yẹ. Are you saying the system does not work? Anybody should sabotage you. Sabotage the system. The rule of law must take precedence. So Yomi, stop ẹ. Gbogbo.
Supreme.
Sir.
Supreme.
Sir.
Ẹ máa lo, ó ní ambush ló máa ń lò, wọ́n lọ ambush.
Wọ́n lọ, ó tún máa lọ sabotage náà. Ok, wọ́n lọ ambush ẹ. Ìwọ nìkan náà ambush, wọ́n ambush nǹkan táwa ṣe. Èyí tí àwa ṣe, nobody ambush it. Owó wa láti fi ṣe èlò la fi competition, èlò la fi gbé lẹ́tà lọ sájà.
Supreme, Supreme, ẹ bèrè pé ṣé èkété ni tí wọ́n ambush ẹ̀, èkété àbẹ̀mọ́?
Kí máa ń pè lẹ́mọ́? Rabbit? Ṣé rabbit náà ń pè lẹ́mọ́?
Ẹ rabbit kọ́, àwọn kéékèèké báyìí.
Squirrel. Èwo ni ẹ mọ́?
Kò ń ṣe kété náà, no, kò ń ṣe squirrel. Èwo lẹ mọ́ yẹn náà?
Mi ò mọ̀. Anyway.
A ní wọ́n Wọ́n lọ
Yomi, stop. Okay, ilé wọn ambush ẹ, tọ̀wọ́n ambush ẹ, ó ní pé ẹlẹ́dàá ò ṣe justice, fi justice sílẹ̀. You've been doing, you are saying you are claiming they ambushed you here, they ambushed you there, they ambushed you there. Èwo ló ṣe tó ṣe ń sìn tó jẹ́ pé wọ́n ti ambush ẹ? Then why do you keep coming to the public? Do it out of your pocket, Yomi. Do it out of your pocket. Papariano tuntun fún ẹ ní 1 million ní ìsìn, ó tútù jẹ́ lọ. Add 1 million yẹn to the 1 million tí at least tí tó yẹ kí láti kó fún mi ní owó media tó lọ hijack ẹ̀ lọ́nà. Ó yẹ kí láti kó 1 million fún mi tí mo lọ sórí platform ẹ̀ tí mo ní congress. Ká ní pé 1 million yẹn láti kó fún mi, owó tó máa wà ní possession mi right now would still be 2.7 million. No, but ó sáré lọ, ó lọ ambush owó yẹn lọ́nà. Yomi lọ ambush, Yomi lọ, ó lọ hijack owó yẹn lọ́nà ni tí dé fi gbé tóbi wípé láti wá kó owó yẹn fún ẹ. Tàbá ní owó yẹn dà lẹ́nìí, wà ní judiciously la máa máa gbọ́, judiciously. Bẹ́ẹ̀ni pé nǹkan tó wà judicious yẹn òun dà wá ní wọ́n ambush ẹ̀ ni. Look at you now, wàá gbowó, wàá lọ ti lò ó judiciously. Where is the result of the judiciously? Wàá ní King White ambush ẹ̀. Are you okay? Are you okay? Mo ń bọ̀. Yomi, mi ń bọ̀, mi ti dé, jẹ́ kí n dalẹ̀ bẹ́yẹn. Ah, NGO Tóyin Pèpèrèpè ní orí platform wa ń bí báyìí. Nǹkan ṣẹlẹ̀ lénìí. Anyway, Yomi, àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀ torí ó pọ̀, ó máa dùn létí, ó máa, e go sweet the public die when we are done with you. E go sweet the public die. Ṣé o ò mọ ojú? Mo fi ẹ́ lẹ̀, mo ń pẹ̀pẹ́ ẹ̀, mo fi ẹ́ lẹ̀ pé ṣáà fi mí sílẹ̀, just do not donate to. But ó tún béèrè pé ṣé Supreme yẹn lọ́mọ ṣá? Ká kùlù fún ẹ, ká kùlù fún ẹ. Alright, tiẹ̀ ti lọ nìyẹn. Papariano, I was very disappointed in you that you raised money.
If you wanted to give him, like I gave, you should give out of your pocket. Because a lot of people, a lot of us, I mean, not a lot of people believe in your lead, in your leadership. For you to have stood on your platform and raised money for Yomi, I am very disappointed. The same thing you did during the GoFundMe. When you knew that GoFundMe was not good, it was going nowhere. And you campaigned against it. But for some reasons that is best known to you, you fell into it. Èmi ò kúkú máa ń sábà sí GoFundMe. So mi ò lè bèrè accountability, yes.
Ṣẹ́rí, òótọ́ ó máa ń dàbí ìsọkúsọ ni. And when you say the truth sometimes, people will take you as an enemy. They call me double agent, James Bond 007, whatever. Me, I don't care.
Mi ò gbọ́ James Bond.
Wetin the James Bond say, 007, double agent. But the thing is, now I'm just so disappointed. Hey, my friend, I'm just so disappointed in the fact that Yomi will blame Guresi and King White for
Guresi tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, Guresi ò máa mọwọ́ kò máa mẹsẹ̀ nínú ọ̀rọ̀ yìí.
Let me put more light to this now. Yomi will blame Guresi and King White for
Yomi even blamed me. Yomi kírun Yomi tó jẹ́ pé gbogbo ara ló fi ṣèkébè. Kó máa blame èrú èmi, kó máa sọ pé èmi anti justice, even though I don't give a shit, ó lè sọ tó bá wù ẹ́.
Ẹ tiẹ̀ jẹ́ kí n explain. King White tó wá sọ́dọ̀ commissioner tí ò wọlé, tó yẹ pé ìsàlẹ̀ ló ti padà, people down, everybody saw him ní pé kò kún òkè.
King White was with a natural. They spoke. I think they took picture together.
That day Ẹ jọ, and you know the funny part is this: even that day, gbogbo conversation tí commissioner yẹn, gbogbo phone call tó receive, ojú wa ló ti ń receive phone call yẹn. Lẹ́yìn ìgbà tó, there was a time he left, he went to go and have meetings with some journalists, and during that was the time they had this issue at National Assembly, Obasa and his that they had issue. So Lagos was National Assembly was boiling that day. So it was always on the phone, like they were calling him back and forth. His DC, his Deputy Commissioner of Police, kí lorúkọ wọn, CP, what is this òṣèré status kí lorúkọ máa ní. He was there. He was calling the commissioner back and forth. Okay, what is happening at the assembly? Is the tension down now? Kiniko, kiniko. Guresi did not even see anybody. He only came there and he left. Guresi ò lo 10 minutes, according to what he said on the platform. Kò lo 10 minutes lórí ní commissioner ní area command. And
Gbogbo time yẹn lẹ́nu ṣe ń dùn náà tó jẹ́ pé I will saw him. They say Guresi ló kọjá yìí, Guresi ló kọjá yìí. And he only came to Yomi ti tiẹ̀ gbogbo nǹkan ṣáàṣì jẹ́ ká fi Yomi lé àbọ̀ wá bá lọ̀rọ̀ yọ̀ jẹ́ ká sílẹ̀. I'm getting a lot of text message. Wọ́n ní kí n fi
Ẹ mọ funny part ni pé ó wá sọ pé èmi náà mo pẹ̀lú wọ́n pè mí set a trap fún òun ni. How am I being used to set a trap for you?
If you are doing the right thing, you don't have to worry about anything.
Abi, he said the panty, the kiniko, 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 all the charade, everything. It was, do you know, there was one time we were there and you called me and he was like, "Ah, Kimari ti call, Kimari ti call ẹgbẹ́ wọn, kiniko, kiniko, kiniko. Who is I said it's Supreme that is calling me. Oh no, okay, don't tell them where we are. Kiniko." He's kind of like, he's never straightforward. Never straightforward. Now, when they told him to come back to Panti during a month end, when we had that meeting that we went there, and they said he should come during
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ rà mọ̀.
The music mi o. Ẹ káàsán o. Mummy Adémi. Àǹtí Rashida. Ẹ ra ẹ the music o, woman kan tí ó máa wà lọ́dọ̀ yín yẹn. Kí lorúkọ woman yẹn o? Tájọ máa wà lọ́dọ̀ yín.
Tani?
Ah, kí lorúkọ bóyá woman tó ń kó ṣọ́ọ̀bù ẹ̀ tó lè kó ṣọ́ọ̀bù ẹ̀ ń gbà yẹn.
Désọlá. Ẹ.
Ṣé ẹ ti mọ the music get ẹ̀ tí o lè kó ṣọ́ọ̀bù ẹ̀ lọ yẹn?
Ẹ ẹ ẹ.
Àdúró. Ẹ mi ì rí mọ̀.
Ọ. Àtìgbà tá a ti fún lówó má ló ti jápa.
Ẹ́.
Àtìgbà tá a ti fún lówó ló ti jápa.
Ló ti jápa. Ṣó ń parọ́ ni pé o lè kó ṣọ́ọ̀bù òun gbà yẹn?
Kò tiẹ̀ wá yé mi mọ́.
Ah, àwọn èèyàn ṣe yin àfibiṣẹ́ lóore bí eléyìí náà tó rán Ọlọ́run.
Ṣé èmi náà sọ fún ìgbà tó lè jẹ́ ọdún mẹ́rin pa?
Ah, dá o, mo kàn notice pé mi ì rí ń bíbá yìí náà ni.
Ẹ o. Ó ní pé wọ́n ẹ o ní wọ́n já ṣọ́ọ̀bù ẹ̀, ní wọ́n kó ṣọ́ọ̀bù ẹ̀, ní wọ́n kó ráìsì 200,000 tó ṣe rà. Táìmù ìgbà táwa kókó owó fún ẹ padà, ó wá ní kí gàrí ìwọ lọ fowó rà.
Ah, rice tán wá kó yẹn, kí ló tí ò rà á? Ah, ṣe rí àwọn Yorùbá yìí gan-an, àforísúnni ṣíṣe ni wọ́n o. Mo ṣáà rí pé mi rí láti fi ijọ́ 3 ń bì yìí. Ah, the music ọ̀nà aṣọṣẹ́ kálukú fún.
Àmín.
Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Èèyàn tá fún ládùúró yẹn tẹ́pọ̀ tún lọ, ó tún lọ ń tọrọ owó give away 20K lọ́dọ̀ láti.
Ẹ káàsán máa, Mama Ifá, ẹ káàsán máa, ẹ rọra mà. The music. Ẹ káàsán o. Ẹ káàsán gbogbo ilé, ẹ ṣeun àná, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you. Thank you very much. I do really appreciate it. Thank you so much.
Ẹ kú ọdún ìyá àná o, àǹtí mi Rashida, iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Elédùmarè o.
Adémi. Yes ma, yes ma.
Nínú àlàáfíà, ìlera ara pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àmì ma, àmì ma, ẹ ṣé ma.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àmì Àmì ma, ẹ ṣé ma.
Yes ma.
Yes ma, ẹ pẹ́ fún wa ma.
Yes ma.
God bless you ma.
Yes ma. Yes ma.
Ẹ ṣé ma.
Yes.
Désọ́lá lẹ bèrè yẹn.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò rí wọn mọ́ nǹkan.
Ah, mo ṣàwọn pé kí n kúrò lórí bíbẹ, mi ìdẹ̀ wá rí mọ́, mi ì rí gan lórí social media, mi ì rí rárá.
Orí wọn tẹ̀ rí mi rí break light ẹ̀ rárá.
Ah, ó ga ọ dá Lọ́dùmarè àdáríjì.
Èmi ló rú àwọn.
Ah, èmi náà mi kì í láì kí n máa ya orí platform káàkiri torí give away 20,000. Mi nǹkan fẹ́ràn ẹ̀, ó máa ń fa àrífín náà. Eléyìí tí the music bá ti fún wa ń bíbá, ó ti tẹ́ mi lọ́rùn. Nígbà tí the music máa fún wa ní give away, nǹkan tó jẹ́ 5,000 ní the music fẹ́ mi, ó tẹ́ mi lọ́rùn. Bí ò bá jẹ́ pọ̀dọ̀ Kàrímọ́ tèmi rájú lọ, èmi ìrájú yálé kinní káàkiri tèmi, kí ni mò ń wá kiri ibi tẹ́ máa dé ńgbà míì gan, wọn ò ní jẹ́ ẹ sọ̀rọ̀, wọn ò ní recognize yín gan. So
Àti pé bí tó ti lọ lọ́bì fún give away sẹ́ ní ọjọ́ corona, ọjọ́ tó lọ sí zone 2 àbí gbogbo lọ́lọ́ yẹn. Àwọn mama tí ò wà fún láṣọ, àwọn yẹn wá lọ setting, so èmi wá polówó ẹbí wípé a ní pé báwo ni wọ́n ṣe báyẹn oye. Ìwọ tún wá lọ bẹ̀, ó tún wá lọ ń tọrọ, ó tún wá lọ ń já sí give away 10,000.
Ah. Kí ni 10,000 ń ràn? Tó bá nídìí 10,000, tó bá di ẹ̀wọ̀n yín pé the music kò nídìí nǹkan báyìí, ṣẹ́ẹ̀ ní fún ni. Ní mọ nǹkan tó jẹ́ káwọn èèyàn máa fi ra wọn ṣẹ̀sín kiri lórí ní social media o. Tí Kàrímọ́ ti ń bú àwọn tó ń DM kiri, kò lè bá wọn bú mi torí mi ń DM èèyàn.
Àbí?
Tí nǹkan tó kàn mí. Ọ̀pẹ̀lẹ́ di music. Èní á dá alágbára Elédùmarè, arájé jẹun lénìí.
Ẹ mọ̀ pé
Adé mi, ṣẹ́ wà ń bí iṣẹ́ ni?
Ká má pàdé láwọn èèyàn báyẹn, kò possible. Yàfa, kí ló ń lọ?
Ẹ jẹ́ máa gbọ́. Ala happiness ni.
Ọmọ yín kàrí wọn, ọmọ yín kàrí wọn ń kọ.
Ah, ó wà, ó sì ń káwọ́ mórí jọsẹ̀ mọ́lẹ̀ náà ní kọ́nà kó gbà ló gba ọwọ́ kíká mórí. Ah, a bá sọ dára pé wọ́n ní wọ́n tún sọ pé
Màmá Ifá, Ọlọ́run adáríjì.
wọ́n sì sọ pé wọ́n ní Kàrímọ́ máa wá sẹ́ẹ̀, àní Kàrímọ́ ń bọ̀, mọ́mí fímì, Kàrímọ́ ń bọ̀ sẹ́ẹ̀. Kàrímọ́ padà wá jẹ́wọ́ fún mi pé one night stand náà fi lóyún, olóòótọ́ pọ̀ máa lè lóhun.
One night stand.
Àgbà tí ò wá.
One night stand.
Ó ga ò Kàrímọ́, ó ga àgbà tó dójú ti ìyá Ìjùmọ̀kẹ́, ó dójú ti ìyá Ìjùmọ̀kẹ́, jẹ́wọ́ fún ọ̀pọ̀ màlè ni ẹ́. Ah, ní ẹ̀ máa ṣe mí, ó ga o. Ẹ rí tútọ́ fi pa lọ́dọ̀ Papariano ni the music. Ah, wọ́n máa yẹ̀yẹ́ àfi bí ọjọ́ tán rẹ̀ yẹ̀yẹ́ ọmọ torí oko wáyé lọ́dọ̀ àwọn, kí lórúkọ lady àwọn oní kámẹ́rà dan gbogbo yẹn náà. Ah, very wicked lady. Bọ́n ṣe yẹ̀yẹ́ ọmọ torí oko wáyé ń bẹ̀ ọjọ́ yẹn, bẹ́ẹ̀ náà ṣe yẹ̀yẹ́ Kàrímọ́ lọ́dọ̀ Papariano. Wọ́n fi ṣe ẹ̀sìn bẹ̀. Ah, máa kan tiẹ̀ wà ń bẹ́ẹ̀, máa Rótìmí náà pé yẹn ò gbà fún.
Àánú nígbà.
Tẹ bá rí àwọn comment burúkú tó ń comment fún ẹni gbé ṣépò lórí burúkú ọmọ irọ́ oríṣiríṣi ló tún lọ kọ̀bẹ síná tó lọ ń ta ko sórí ọ̀bẹ.
Mọ́ lára kó lọ sórí platform ní platform, kó lọ máa dominate ibẹ̀, kí nìyẹn mọ́ lára.
Ah, Ó wá tún lọ ń kọ̀bẹ̀ síná lórí platform ní platform.
Àbọ̀ lórí burúkú ni nǹkan máa ń wò ní pé.
Àtìgbà tọkọ ẹ̀ ògùn tó padà dojú tì lórí platform yẹn. Ó ní ìwọ ó ní ìtìjú ló máa fi lọ lélẹ̀ ní. Pẹ̀lú ọ̀bẹ tó kó síná, wọ́n padà dojú tì wálé láti bẹ̀. Ọ̀bẹ kẹ̀yìn sí.
Orí àpé ń jọ pẹ̀lú ọbẹ̀ ògùn tó máa lọ ń pè yín, orí àpé. Orí àpé ńgbà tẹ́sù bá máa ṣe orí àpé.
Kí ló mọ̀ tán fi ń pilẹ̀ ògún? Lákàn máa kọ́bẹ sí orí social media, máa kọ́bẹ sórí
wàá máa kọ́bẹ̀ sórí iná, wàá máa rò pé bóyá òun ṣe pàápàá lójú ara ẹ̀, òun sí àwọn ta ni orí àpé ọlọ́mọ ẹ̀kọ́ lọ́ọ́ fi ṣe ara ìjọ kan pẹ̀lú òṣì tó ṣe tí ò rẹ̀ ní sọ fún pé òṣì ló ń ṣe.
Gbọ́dọ̀ àǹtí Rashida. The music lágbá Elédùmarè, a máa sílé lórí platform lágbá Elédùmarè, a máa ra mọ́tò, a máa kọ́lé mọ́lé lágbá Elédùmarè. Gbogbo àwọn ọmọ kéékèèké náà tó wà láàrin wa máa máa fẹ́ ọkọ gidi, wọ́n máa bímọ lé ọmọ lágbára Ọlọ́run ọba. Ẹsẹ̀ ìbànújẹ́ ò ní wọ bíbá pẹ̀lú àṣẹ Èdùmàrè. A ní irú Kàrímọ́ láàrin wa o. Irú Kàrímọ́ tó má ṣì ń wá bíbá ìta àṣírí òtítù láìpẹ́ láyìí náà, àwọn tó nílé ayá tú àṣírí ẹ̀.
Ní ẹ̀pọ̀.
Torí ibi báyìí báyìí ẹ morúkọ platform ibi báyìí ni kò jẹ̀gbin, kò jẹ̀gbin ni. Bẹ́ẹ̀ ni ẹni tó ní platform yìí ń jẹ jẹkújẹ báwọn tó kù ṣe ń jẹ.
Bẹ́ẹ̀ ni o.
Ah, kò jẹ̀gbin lórúkọ bíbá yìí.
Kí o tọ́jẹ̀ ni.
Kò jẹ̀gbin ni, àwọn ẹni jẹjẹkújẹ ń bì. Ah, ah, the music o, nínú gbogbo àtàwọn àbí táwọn àbí báyìí, kò sẹ́ni tó lè sọ pé èèyàn kan lè wá díẹ̀ mú un pé kó ń tọrọ owó.
No.
Kò sí ẹni hùn.
No.
Kò sí.
No.
Àwọn ẹ̀ndẹ́ àwọn òde torí give away máa ṣe justice, àwọn ò torí give away ṣe justice àti tinútinú ni.
Platform gan ò tọrọ owó, báwo làwọn tó ṣe wá ń tẹ̀lé máa tọrọ?
Níbo?
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn afẹ́fẹ́ ṣe fẹ́ máa tọrọ? Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bọ́n ṣe ń dárúkọ wọn tán ṣe ń jẹjẹkújẹ kiri jọ́wọ́n náà dárúkọ the music. Wọn lè dárúkọ ẹ̀ ṣé pé kì í ṣe oníjẹkújẹ. Àwa náà tá dẹ̀ wà ní ọ̀dà ẹ̀ náà, à ń jẹjẹkújẹ. Kò sọ ní camera down wèrè ń bí àwọn náà camera down
Ṣe gbogbo camera down yẹn, as in why tó ṣe máa ń pè ní camera down pé òkè èèyàn ń ṣe kínní, why tó ṣe fún ní camera down? Tó mo fẹ́ béèrè question yẹn bí ìtì rí béèrè pé why tó ṣe pé kínní yẹn kankan ní camera down.
Ẹ ń gbà tó jẹ́ pé ṣé bí down ni òbó wà àtòkó.
Ìyá ẹ̀fà títí ní ìwà ìjọ.
Down ló wà. Tó bá ti lọ dárúkọ camera up bẹ́ẹ̀, ojú wa là ń wò ó. Down camera tí wọ́n wò, wọ́n fi wojú.
Oh my days.
So camera down náà ń ṣe, ìsàlẹ̀ náà wò ń tiwọn, wọn wò ké.
Oh my goodness.
Wọn kọjú sí nǹkan tán bá wáyé. Lẹ́mọ̀ àǹtí Rashida o, láéláé náà lèyìn tí láéláé ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí, tẹ́jọ nífẹ̀ẹ́ ara yín, tẹ́ mọ̀ pé yes, ọkọ mi lélẹ̀, ìyàwó mi lélẹ̀, ẹ lè ṣe camera down.
Bẹ́ẹ̀ni.
Náà understand, tẹ́ mọ̀ pé ọkọ mi lélẹ̀, olólùfẹ́ mi lélẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí, èèyàn lè ṣe é. Ṣé láwọn camera down tó ń ṣe ń bìbà yìí, àwọn camera down ẹ̀sìn òun làwọn lè ṣe lórí social media. Ẹ ẹ̀ mọ́ra yín, ẹ ẹ̀ nífẹ̀ẹ́ yín tó wọn mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́. Irú èmi ń sìn kọ́kọ́ mi lọ sí ìrìn àjò, kémi náà wà báyìí, tó bá wù mí ṣe máa ṣe camera down pẹ̀lú ọkọ màmá, ọkọ mi náà máa wù mí, a máa ṣe. Mo ti mọ̀ pé ọkọ mi lẹni tí mo nífẹ̀ẹ́ sí ni. Gba àwọn eléyìí torí owó, torí pé ọwọ́ wọn tàn wọ́n jẹ, wọ́n ṣe ń ṣe camera down orí burúkú kiri, wọ́n padà wá ṣe, wọ́n máa gbéra wọn síta. Àbẹ́ understand bẹ́ẹ̀ yẹn? Èèyàn méjì lè ṣe camera tó bá understand ara yín, èèyàn méjì lè ṣe, kì í ṣẹ̀ṣẹ̀ kọ́. Ìwọ tó bá understand and then ní gbogbo nǹkan tá à ń ṣe yìí, èèyàn méjì lè pàdé ara wọn lórí social media, kọ́ dẹ̀ fẹ́ra wọn, kọ́ dẹ̀ fẹ́ra wọn, kọ́ dẹ̀ ṣègbéyàwó, kọ́ dẹ̀ bímọ, kọ́ dẹ̀ wà ní àlàáfíà pẹ̀lú ara wọn. Ṣé understand? Bọ́ ṣùgbọ́n délé tó ń ṣe, tó ń wá ń ṣe yìí o, yẹ̀yẹ́ náà ń ṣe. Àǹtí Ràṣídà, yẹ̀yẹ́ náà ń ṣe. Ṣé understand? Ẹni tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́, ìyàwó mi jẹ́ eré ẹ, ọkọ mi jẹ́ eré ẹ náà, instead téèyàn máa fi ṣe òṣì kiri. Kọ́kọ́ mi wà nílùú òyìnbó báyìí, èmi náà wà níbí báyìí, tó bá wù mí ṣe, tó máa wọ ọkọ mi, máa wà òkè náà. So ọkọ mi náà máa wà òkè, so tẹni ẹlẹ́nu ò ní jọ mí lójúmọ́. Ṣé understand bẹ́ẹ̀ yẹn? Bọ́ ṣe rí àwọn tó wà níbí báyìí, àtàgbà ìyà, ọmọdé ìṣẹ́, ẹlẹ́sìn ni gbogbo wọn. Ṣé ẹni tó fìgò tó fi ń ro ìdí ẹ̀ ní ká sọ ni, àbẹ́ni tó ń tìka òbò, àbí obìnrin tó ń lá òbò ẹgbẹ́?
Ó jẹ́ fẹ́ sáré sọ̀rọ̀ tó fi fẹ́ wọ ibì kan sí, mo ní appointment ní 1:45. The music o, QH Radio, ó ń sunkún profusely nítorí pé wọ́n gbé orí Yomi sórí EFCC.
Kí ló ṣẹlẹ̀?
Ó wá ń sunkún previously, ló ń tẹnumọ́, ló ń tẹnumọ́ pé ẹ wọ́n bà EFCC lórúkọ jẹ́. Mo ní kó ṣì dànù, orí ẹ̀ ò pé. Kí ló ń pè ní blogging? Kọ́ tó ń pè ní blogging lélẹ́yìn náà. Ó dẹ̀ ń tẹnumọ́, dẹ̀ ń tẹnumọ́. Mo ní àwa sunkún pẹ́ ọ̀dẹ̀ eléyìí ńlá.
Èwo ni ṣé eléyìí tó ru ṣe bí máa kan báyìí, kí lórúkọ ẹ̀, Hamzat
Ó ń ké previously gidi nítorí pé
Ẹ the music ẹ ní fọ́tò Hamzat ní níbi tó ti kókó sáré sí ṣòkòtò tí ò rántí páàkì ẹ̀.
Ẹ nà ó ti pẹ́ ló ti.
Kókó ìwádà bíi ìṣó. Ẹ rí ni ẹ ní kẹ́gbẹ́ síta, ẹ jẹ́ ká bá wọdé ẹ.
Àánú. Mi ò ní picture yẹn ni.
Àǹtí Ràṣídá ṣó bú the music ni.
Mi ò ní picture yẹn.
Ẹ ní.
Mi ò ní picture yẹn.
Ee, mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ pe àwọn tèmi yẹn bóyá wọ́n ní lọ́dọ̀ tó ló wà lọ́dọ̀ Kàrímọ́ ńgbà yẹn níbi tá a ti ń drag ẹ̀ tí ṣòkòtò gbókó ẹ̀ mọ́.
Ah,
Ẹ jẹ́ ká gbé síta díẹ̀.
Right.
Ẹ jẹ́ kí n lọ béèrè bóyá ó wà lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ àwọn tèmi bóyá wọ́n ní dání. Mò ń bọ̀, the music, mò ń bọ̀.
Okay.
Orí ẹ̀ tó fẹ́ burú ni.
Phone forensic.
Ìsàlẹ̀ ló ti
Oh, your phone.
No, he just
Phone forensic jáde.
Ìsàlẹ̀ ló ti padà.
Oh, your phone said feels like I am the one being.
No, he just appreciate me now.
Ah, what with the devil? Òdìgbére o. Kò dá láàrin ra. One with the devil. Àtọ̀run dọ́run. One with the devil.
Get yes. Sọ̀rọ̀ mọ́.
Tẹ̀fí ń jẹun ẹ̀yin ọ̀gbẹ̀rẹ̀ àlófẹ̀sẹ̀ ó tó six times wọn àbí wèrè ní máa tún tẹ̀ pa wèrè ní ọgbọ́n bàbá yìí ni. Ẹ ẹ pé mi ráyè wò pé lẹ́yìn ní tí mo ṣe yìí náà mo kàn ṣe pé.
Sọ̀rọ̀ márùn-ún, gbogbo márùn-ún yẹn ló dẹ̀ ní òde jọra wọn.
Mò ń jọlá.
Fèyíkẹ́mi mò ń.
Yà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tẹ bá àgbàlagbà ní tẹ bá ń sọ statement, ẹ máa wo statement tẹ ń sọ. Mo ìgbà pé tẹ bá sọ pé nǹkan tó sọ ẹ gbà bẹ́ẹ̀ máa sọ statement pé kò jáde wá sọ nǹkan yẹn. Ẹ ó yẹ kẹ́ lè mọ the difference between the two.
I am not saying Fèyíkẹ́mi, hold on.
Tó fẹ́ sọ.
Hold on. Ẹni tí mo fẹ́ bá sọ̀rọ̀.
Gbogbo rọ́tẹ̀ ń pa ibẹ̀ ẹ máa pa ọ̀nà o. Kò sí
Oya, Fèyíkẹ́mi, open your camera. If you want to engage me, open your camera. Let me see your face.
Jáde wá sọ nǹkan tó kọ.
Oh, no.
Bàbá sọ fún Bàbá tí wọ́n ti dájú bàbá ló jáde sọ nǹkan tó pa fún un.
Hold on.
Ó dé Ó dọ́dọ̀ police, ó sọ kí ló tó fẹ́ kó sọ.
Ẹ gbà ẹ. Èmi, open your camera, Fèyíkẹ́mi.
Ẹgbà you place o máa gbé báyìí, o máa gbàdúrà lẹ́ni tó kiri. Irú kíní wo nìyẹn? Ṣé novel ń kà?
Ẹ̀rọ ilé loud o. Ah, ọmọ ilé.
Or no?
Ọmọ.
Music.
Ẹ.
Mò ń bọ̀, wọ́n fẹ́ send ẹ̀ sí mi.
Last question.
Are you talking to me, Mr.
No, not you.
Rishi, Rishi, let me tell you something.
Yes.
You need to contact, wait, wait, anybody. You need to contact TikTok that anybody that want to talk on TikTok must open camera. If you can do that, I will do it. Do you understand me?
But why, why are you hiding your face?
You can talk to TikTok and compulsory that everybody's gonna must
For ẹ gbàgbé pé èèyàn máa ń parọ́, ọlọ́wọ́ parọ́. One we are look at me.
One of them knows me. I'm not.
Fèyíkẹ́mi, ẹni sùúrù. I am not blaming Wunmi.
I'm not.
I'm still saying it. Me, I'm not blaming, and I'm not saying Wunmi should come out and tell me what happened.
Go and look for me. Go and do the search. Go and do the search. Don't just come here because you can speak English and you speak jargons.
Forget about English. We are not talking about English. We are just saying the fact here. Ṣé báwa ń jáde? Àwa ń lọ conferences. Àwa ń lọ rallies. Àwa ń jáde. Yes, we have been going out.
Let me put this picture out. This picture.
Fèyíkẹ́mi, if you are bold enough, open your camera. Engage me, I will engage you.
This picture.
Aja, we are not fighting.
This picture. Let me find this picture. I think we have it there. I think I didn't delete it. Let me find this picture.
Feyikemi, are you attacking me by the way?
No, you guys are maybe he's thinking anybody will pick him up. Like, he doesn't trust what is standing for.
Exactly. That's just reality of things.
But why should nobody should pick him up now? The job, please. Why do you guys want to pick him up?
No, He came out of a sudden and tried to attack this madam, saying the truth. But he came, okay, the question is, why you at the inquest? Can you answer that?
No, let me show his picture. Maybe Madam Monjola have seen him before. Because
Let me say something, Papariano. This is Sandy.
Yes, go on.
Let me say something. Madam Mohujola Oluwa, hello, ma. From what you said, it's obvious that in as much as you said you're not blaming Wumi, it's obvious that you're trying to say because Wumi is Mohbad's wife, is automatically responsible for what happened to Mohbad. When the other lady was giving her analysis, she said, you came up and you said to her that Wumi is the wife. So because she's the wife, she should know what happened to Mohbad. And that doesn't really sit well. That she's Mohbad's husband wife doesn't mean that she is responsible for what thing that has happened to Mohbad fatally. Because I don't think in this scenario there was anything Wumi would have done differently to save the situation. Okay, in that house, who live there, more than 10 people live in that house. I do not know why everybody or some people are trying to point hands at Wumi. I don't know what she would have done differently, okay, to save the situation. Let me tell you something. When death comes there, if this is going to happen, nothing would save it. It's going to happen. Even if Mohbad has been rushed to the hospital, there are still chances that he wouldn't have made it out. Okay, there are still people die in the hospital every day. Okay, that he died in the house, that was just how it happened. Let me say this is his own fate. Hold on, let me finish, ma. Wait now, let me finish, ma. Ma, please, if you hold on, let me finish, okay? Everybody saying that Wumi, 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 Wumi
Wumi killed Mohbad. What do you want to say again?
Wumi could have done this.
Yes, because she's the wife.
Wumi could have How I don't know. I don't know. Being a wife is not a curse. Being a wife is not a burden. Okay, being a wife is not doesn't automatically
Was in the house when the incident happened.
That happens to your partner.
She was in the that's when the incident happened.
Okay, so
What are you relating everything?
That Wumi killed her.
I am very sure if Mohbad is your brother, you won't be saying all this.
It's not about
Mohbad, Mohbad is your
It's not.
Of everything we've been hearing, some have come out with fact and say it was Lagata this, Lagata that. And that was why I said in the conclusion of what I said on Saturday that there is need for us to organize a truth and reconciliation lives where we will take a topic and people that are concerned, not like those people saying they have court too. That one to me, I don't know them. But the ones that will come and say, oh, people have this misconception about you. You have a misconception about what this person have done. Come with your fact and your position and let the person present his or her position. Then if from what we all have heard, we've seen that someone have heard in one area or the other, we will tell the person and the person apologizes and the other person accepts. Whether you accept the apology or not, the person have tender apology. Life moves on. And if there are two people that are fighting that refuse to reconcile, just like African TV with Yomi matter, it is their business. You know, ayé ò parẹ́ now. Go ahead. You can be enemy for life. Stop anything.
It's their choice.
Putin and America will never be friends. Netanyahu and the Hamas will never be friends, no matter how you reconcile. But they will agree on certain areas that can save lives and they move on. So I don't have problems with that. There are people you will never be friends with. And there are people you will reconcile with. And that was what I was putting out on that life. That yes, people might have alleged Lagata. Let's create, now that everything, we are not hearing news about court and inquest and all that. It is time for us to create an avenue where people will come and say, oh, today we are talking about people that have issues with Bossman. Come and say things about Bossman that you feel he has done bad, and Bossman have the right to defend himself. And if you see any way that things were not done right or is the spoil of the moment, we understand, and therefore we will say tender apology, accept apology, and move on. And if you say, lie, lie, I will never be this person's friend, to your tent, O Israel, even the Bible says, Do not keep any enmity in your heart before the sunset.
Before the sunset.
Many people don't get that thing right. In school of theology, sunset is before you die. That is when your sun will set. It's not about day and night.
And And no one knows when when the time will come.
It's before you die. Do not keep And why? And why? Thank you. And that is why you need to do it now. And when we talk about taking sacrifice to the temple in the Old Testament, in the Old Testament, when we are talking about taking sacrifice to the temple, he says, if any man has an argument or enmity with his brothers, and you come to the temple on the Sabbath day to present sacrifices of abomination, You should leave it there, go back to your kinsmen and reconcile.
It won't be accepted.
That is to say, and in the New Testament, it is saying that you are not doing it for yourself. It is saying you are doing it for yourself and not for that person.
For that person.
You know why?
Yeah.
When you come to God, God wants you to present living sacrifice with a contrite heart, a heart that is without blemish. Therefore, it means in your heart you don't hold any grudges against anybody. God will accept your sacrifice. But if you have a grudge against someone, God don't accept iniquities when you come to him. What you then do is to reconcile with that person. You, in your heart, let it go. If the person do not let it go, it is no more your own problem. It is that person's problem.
At least then you have peace within yourself.
Go back and offer your sacrifice. Thank you very much. So God is not telling us to make peace with people because of your enemy. It's because of you. So that when you are praying to God, He accepts your prayers. He has seen your heart that you hold no grudge against any man. And He's going to accept your prayer. For those who are holding grudge, it is their problem.
Even though even though even though they do have against you.
Thank you. It is their problem. Lastly, when you hold grudge against me, for example, I hold grudge against Black Velvet. Black Velvet do not hold grudge against me. You know, every time I see Black Velvet, I will have pain in my heart.
Bitterness.
Now, I am hurting myself. I'm not hurting him because to him, he doesn't have issues with me. He will say, "Aristocrat, how you dey?" I refuse to answer him. Ọ̀rọ̀ ohun inú ẹlẹ́dẹ̀ ló máa gbé, ẹlẹ́dẹ̀ ló máa gbé kiri. It is not Black Velvet that has problem. I have the problem. And because you've come out to apologize, whether the person accepts it or not, it is not your problem. And for me, the way I live my life, I don't hold grudges o. If I finish on life, if you abuse me till tomorrow, I will just move on. And that is why I don't reply. Because yesterday is gone. Today is a new day. I cannot allow to hold grudges against faceless people. I will be a mad person o. Someone that I've never met. I only hear your voice. Have not met you in person, and I'm holding grudges against you. Then if I go to the temple of God and say you are fighting someone, I will say, "I am fighting Lagata." What is his real name? Is Lagata. Are you okay? You are fighting a crowd. So when people come and throw shades at you, when you are on stage, try to clear it. After that day, move on. Because they do not matter in the scheme of things. O ò lè jẹ́ kí àlejò or àwọn èrò bọ́ọ̀sì kí wọ́n jẹ́ kí wọ́n má rogo ẹ̀gbà lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
My mother will say, ẹni bí èrò bọ́ọ̀sì. My mother's call passengers in buses bad people. You know why? She will say, "You don't know what they have in mind. While they are talking to you, don't trust them. But be thankful that they are all on the same bus with you because they will come down at different bus stops." So we are all on justice for Mohbad. It is a journey. Some people have dropped. If you